Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọkọ mi dẹ̀ ní kí n má lọ Turkey pé òun fẹ́ bẹ́ẹ̀ bọ́ mo wá lọ ṣe Turkey. Ìta ló ní o, àràrà Turkey ni o, Turkey kẹ̀. Ọlọ́run má jẹ́ mi lè ṣe wedding shopping, wedding mi ní Turkey. Turkey kẹ̀. Do your shopping in Badagry. Rárá, Òṣòdì mo ti fẹ́ ṣe. Ẹni tó bá gba ibi tí mo ti fẹ́ lọ ṣe shopping mi, mo máa fún 10K recharge card. Ọlọ́run, tẹ́ni yẹn bá gbà, máa sọ pé ó gbà. Ṣé adé mi gbé ẹ̀yìn wọlé? Rárá, àárín lọ́gbà wọlé, ẹlẹ́gbẹ̀ẹ́, scissor style, scissor style ni mo ṣe. Ah, àṣe scissor style máa ń dùn. Dubai or Paris láyé. Tẹ bá rí wedding gown mi tí mo fẹ́ rà, rárá o, Kòtónú báwo? Mo báǹkì ní ṣé o ṣáà mọ̀ pé o bímọ rí? You wan do wedding as ọmọ virgin? Ah ah, kí ló dé tí mi ò lè ṣe wedding bí ọmọ virgin? Mo bímọ rí wá ní ìṣèbọ́kọ mi, mo fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀. Ṣé virgin kan ló fẹ́ mi ní ọkọ ẹ̀? Ọkọ mi ìgbà wedding, virgin kan ló fẹ́ mi, virgin ọkọ mi fẹ́ mi náà. Tí ó bá sówó ń gbà ipa fẹ́ ṣe wedding, tá a bá sọ pé owó tí wàá fẹ́ ṣe wedding, sí kí ló tí mi lè ṣe wedding bí ọmọ virgin? Ṣé Lẹ́kì? Rárá. Go to Ìbàdàn. Ṣé ẹ fún adé mi ní head? Rárá. Nọ́ọ̀sì mo fún wọn, nọ́ọ̀sì, nọ́ọ̀sì mo fún wọn. Ẹ má lọ máa prepare bẹ́ẹ̀ ṣe fẹ́ ra ticket wá sí wedding mi. Ìyẹn mẹ̀ṣẹ̀ ló máa taṣọ fún wa. Ọwọ́ wọn ti fẹ́ máa ṣọ. Láyé láyé, adé mi ò ṣe ẹ nípa wedding gown. Kò sẹ́ni tó gba ibi tí wọ́n ti fẹ́ ṣe shopping yẹn, ẹ̀ẹ́dẹ̀ lè gbà láéláé because Nàìjíríà ò tí wọn ò tí focus lébẹ̀. Nàìjíríà ò tí focus lé ìlú yẹn. Tẹ bá rí nǹkan tó ń gbẹ ní wedding gown, hey! Tẹ bá rí nǹkan tí ìlú yẹn ń gbẹ, Turkey báwo? Turkey ti ṣẹ, ó ti ṣẹpẹlẹ ṣẹpẹlẹ, ó ti yamayama. Tẹ bá rí nǹkan tí ìlú yìí ń gbẹ fún wedding gown. Eh? There is dancing challenge between you and Epagbo on Sunday. Now una go do Sunday chat for dancing challenge báwo? Ṣé wọ́n sọ fún mi pé mi mọ̀ jó ni? Mo bá ń kẹwẹ́ fi mí lẹ̀ jàre, ẹ̀wọ̀ ẹ̀fà Epagbo lẹ̀ jàre, kọ́ yí wọn sàn, kọ́ yí ọwọ́ wọn, kọ́ yí lọ síbi tó jìnnà sí sàkání mi. Bó ṣe wà yẹn, wọ́n ti wà nínú red list mi. Mi ìbáṣọ wọn wá láàárọ̀ ẹ̀kọ́ ṣán. Iṣu bíi Senegal, Senegal báwo? Ilé tuntun tí wọ́n á ń tọrọ owó, orí ẹ̀ burú. Mi ò gbọ́ rí. Ẹ máa ní ẹ̀ lówó oúnjẹ fáwọn ọmọ yín, ẹ dẹ̀ máa rówó rẹ data. Jẹ́ ń bá ní ti bá ní Senegal. Àní ìlú yìí, tí n bá dárúkọ ìlú yẹn, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa ṣíjú lébẹ̀ bọ́ mi ní dárúkọ ẹ̀. Ibẹ̀ ni mo ti fẹ́ wọ wedding gown. Ẹ máa jù dé, mi ò tiẹ̀ mọ ọjọ́ ìjọ wedding mi, ọkọ mi ló máa jójú mi lọ bọ̀. Ẹ má worry, Yèyé Mẹ̀ṣọ́ is on seat. Tí bá ti rojọ́, bá ti ṣe báyìí, zí oya dance now. Ẹ̀wọ̀n Yèyé Mẹ̀ṣọ́ máa jó gan. You wan do wedding and you don't know how to dance. Àmì ò mọ jó o. Ọkọ mi gan mọ̀ bọ́, ọkọ mi máa ń jó bọ́. Ijó ọkọ mi, ijó Kòròdú ni, ijó àwọn ará Kòròdú, ijó àwọn ará Kòròdú lọkọ mi máa ń jó. Ah, ẹ mọ eléré tó ń bọ̀ wá play fún mi ní sọ fún yín. You guys should ready. The one and only blogger that is doing wedding 2026 is gonna, báwo la ṣe máa kọ tiwa? Adezi, yeah, we say Adezi 2026. Adezi 2026. You can't afford to lose it o. You wan do wedding and you don't know how to dance. Pẹ̀sí mi kílé tẹ̀ rẹ́rìn.
Poland kẹ̀, Poland ṣọlá ṣọ ń bẹ́ẹ̀ ni. Tó bá ti di next year, máa lọ ṣe shopping. Tí bá ti dé ìlú yẹn, I will not tell you, bó máa ṣe live. Tẹ bá rí nǹkan tán, ẹni tó bá fẹ́ ṣe wedding now, if you want to do wedding in Nigeria, you want correct wedding gown that nobody have ever wore before, call me. I will give you that country. Go there and do shopping for your wedding only. Ah, wọ́n gbé yàtì. Ẹ fílẹ̀ lẹ́yìn kò palẹ̀kùn dé. Ẹ tó ti ń lọ ni. Not even kissing, not even pecking. Mo ṣe kò dí ẹ lọ́wọ́, kò má peck mi, peck ayé ẹ sábọ̀dù mọ́ mi. Again. Bye. Hey, dog! Which day have you collected this kind kissing before? Adezi 2026. Vietnam. They play. Rosemary said, "Now for Tokunbo house, you go do the wedding. She has already invited me." Ilé Tokunbo báwo? Àbórí ẹ sádọ̀gì, orí ẹ̀ burú ni. Adé. Ọkọ mi ti lọ. Now, guys, no, I'm serious. So my wedding is coming up next year. Z, leave your blogger voice one place. But see me, I can't wait to have you all on my wedding day. I can't wait to look right and see you guys, to look left and see you guys. Oh, I trust you guys. Men with months. Jẹ́ kí eyín adé mi yọ sí ẹ lẹ́nu, ó di akọ́yin ṣòro. Ó di akọ́yin ṣòro nìyẹn. Mo bank. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Mi gbọ́dọ̀ rí yín wedding mi o. Ẹ bá wá sí wedding mi o, mo bank. Tẹ bá wà, máa bójú yín jẹ́. The wedding is rating A to Z wedding. Okay, A to Z wedding 2025. And I am the mother of ceremony, Rosemary Ine Prince Willie. Ah, àwọn ẹ̀yin rí o. Àṣẹ ń rí yín ni. Ẹ wá fẹ́ jẹ́ mother of the day. Kí ló dé? Sọ̀rọ̀ yín wá ni. Ẹ Sodiq Shina, ẹ káàárọ̀ jàre bàbá mi. Oyebola said lovely. Ẹ nígbà tẹ ní A to Z wedding, ẹ tó wá fẹ́ jẹ́ mother of the day. Àdẹ̀ rí yín rí lórí platform. Ṣọ́ràn yín ṣé Tòkunbọ̀ Abọ́dẹrìn ló rán yín wá? Ẹ sádọ́ọ̀gì ló rán yín wá sí wedding mi. Mi ní taṣọ fún yín. Netherlands, Netherlands kọ́. Kò sẹ́ni tó lè gba ìlú yẹn. Ẹni tó bá gba ìlú tí mo sọ tí mo fẹ́ lọ ṣe shopping, wedding shopping mi àbí shopping wedding àbí kílẹ̀ máa ń pè, tí wọ́n fẹ́ lọ ra wedding gown. Ẹ̀yin wo lẹ máa jẹ́? Mo fẹ́ pick àwọn sophisticated babe tó ń ga, tó ń síngbọnlẹ̀. Àwọn ló máa jẹ́ bridal maid, chief bridal maid àbí kí ló máa ń pè yín. But ẹ̀yin tí wọ́n máa jẹ́ chief bridal maid yẹn, I'm coming with my aṣọ ọdún. Ẹ bá tiẹ̀ wá aṣọ oṣù wa, kò sí wàrà. Àwọn tó máa ń jẹ́ 4 week notice kẹ̀, èmi máa ti fún yín ní 6 months notice àbí more than 6 months. Tó bá ti ẹ jẹ́ kí Yèyé Mẹ́ṣọ̀ máa rí, Yèyé Mẹ́ṣọ̀ máa announce ẹ̀, Yèyé Mẹ́ṣọ̀ máa announce ẹ̀. Mo ń bọ̀, mo tiẹ̀ fẹ́ pẹ́ nìkan hall tí mo ní kọ́ lọ bá mi wò. Ẹ jẹ́ ń pè yàn hall ta fẹ́ lò. Mo fún wọn ní assignment yẹn, kọ́ bá mi lọ ṣe enquiry nípa hall yẹn. Ń bọ̀. India kẹ̀. Mo máa need àwọn bridal shower tó àwọn tó sophisticated, tó fine, tó ń sing bọ̀lẹ̀. Kì í ṣe àwọn tí ikùn wọn dàbí ìbẹ̀m̀bẹ̀ nàbí o. Mi fáwọn tí ikùn wọn dàbí bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ o.
Àwọn tí Ògbómọ̀ṣọ́, Ìjẹ̀bú Igbó mo ti fẹ́ ṣe shopping. Mo bọ̀, mo fẹ́ pẹ́ tí wọ́n ní kó bá mi rìn sí hall yẹn. Mo bọ̀. Ó ti ń ring. Bangladesh, Pakistan mo ti fẹ́ ṣe Pakistan. Ẹ àná mi iṣẹ́ wà. Ẹ káàárọ̀ sà. Ẹ àwa nìyẹn, kújọ́ mẹ́ta. Yà àná mi, ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ tí mo ní kẹ́ bá mi rìn sí yẹn? Ẹ bá mi ṣe inquiry sí ẹ jọ̀ọ́. Ẹ kẹlẹ tẹ́ bá ti débẹ̀, kàn send àwọn fídíò wọn sí mi. Mi ìmáà tó wáyé pé bíi mẹ́ta lẹ máa bá mi wò, ẹ jọ̀ọ́. Ẹ ṣé bàbá mi, gbà ó ní ẹ máa get back sí mi. Ah, okay, cool. Ah, okay. All right, sir. Ẹ ṣé yà. Èyí tó máa ní parking space dáadáa ni o. Ẹ tẹ́yìn bá ti débẹ̀, ẹ pè mí. All right, sir. Ẹ ṣé gan yà. Ó ní hall kan tí wọ́n ń ròyìn fún mi. So wọ́n náà máa bá mi lọ wò lọ́la. Káyọ̀dé Ṣìtá today, me go do chief bridesmaid. Mo hàǹtì. Èwo ló ń jẹ́ chief bridesmaid? Èwo ló ń jẹ́ chief bridesmaid? Ṣe rí àwọn bridesmaids tí mo fẹ́? Àwọn tí wọ́n ga, tí wọ́n sín gbọ̀nlẹ̀, mi fẹ́ tó kúrú, mi fẹ́ tó kúrú. Tí wọ́n sín gbọ̀nlẹ̀, ṣó ti yé yín sìn? Tó ń sín gbọ̀nlẹ̀ tó jẹ́ pé wọ́n fine. I will be using six is okay. Kọ́ máa pọ̀ jù, àbí? Ṣebí six ti dá. Six is okay. Àti àwọn ọkùnrin tó máa ṣe, okay, chief bridesmaid ní tọkùnrin àbí? Ṣé chief bridesmaid ní tọkùnrin? Ẹ mọ̀ pé mi ṣèyàwó rí, mi ṣe wedding, white wedding. Ṣé chief bridesmaid ní tọkùnrin? Mo máa ṣe ní Nàìjíríà, mo máa ṣe ní Germany o. I'm tall níwọ̀nba and slim. Wow, mont ẹ̀yin tall níwọ̀nba, ẹ wá slim, okay. Ṣe ti marry? Torí àwọn chief bridesmaid mi, mo fẹ́ kó jẹ́ single. Àwọn, sorry, àwọn bridesmaids mi gbọ́dọ̀ single. Àwọn chief bridesmaids, àwọn náà gbọ́dọ̀ single so that wọ́n máa fẹ́ra wọn. Ìjọ wedding mi ẹ̀, káwọn èèyàn tún kọ́ tún connect níjọ́ yẹn. Orí omi la máa ti ṣe wedding yẹn. Kí ló dé, Mr. Túndé? Tẹ̀lẹ̀mọ̀ pọ̀ ọmọ omi ni mí, ṣe fẹ́ kó mi gbé mi lọ ni? Kò dá ẹ̀bẹ̀rù Ọlọ́run o. Mi ò ṣe wedding lórí omi. Kí ló dé dé? Mi àti ṣe sórí ilẹ̀ tán, ẹni ká máa lọ sórí omi. Ṣé kó mi máa gbé mi kiri ni? Yes, Tokunbo is my bestie from Yejide Girls. So I'm Ọ̀rẹ́ Ṣàbọ̀jọ. You don't need to know me. Wàhálà Rosemary Ine Ìpamílẹ́rìn. Ọ̀rẹ́ Yejide, Yejide Grammar School. Ẹ̀yin náà jẹ́ gbórúkọ school tí Tòkunbọ̀ lọ. Ó jọ àwọn tó lókà Yejide. Ẹ̀hẹ́n. Ah, ọkọ mi ń pè mí bíbá. Mo bẹ jẹ́ kí n pọ ọkọ mi bíbá. Ẹ jẹ́ n pọ ọkọ mi bíbá. Ó yá o, ẹ máa fi wedding gift yín ránṣẹ́ o. Wedding gift ẹ máa fi ránṣẹ́. Ah, ó ti pè mí bí ṣá. Ẹ máa fi wedding gift yín ránṣẹ́ o. Inú fúrákà láti máa yọ wọ́n. Rárá omi ìfáwọn onífúrákà. Ẹ ló ọkọ mi. Ẹ jẹ́ kí n pè é sìn. Okay dear. Ẹ̀yin lẹ jẹ́ kí n lọ appointment mi o.
Mo ẹ mọ̀ pé mo fẹ́ bẹ̀rẹ̀ school. Hello Alpha, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀. Ẹ ah ah. Ìgbà wo ni ìyá Fíwọ́ ní kò yọjú sóhun? Ẹ filẹ̀ pé Àyìnkẹ́, ẹ pa Àyìnkẹ́, pé Àyìnkẹ́. Kí ló sọ? Ẹ má bínú, ṣáà ní sùúrù fún jọ. Ó sọ bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Máa pè é sìn, máa pè é sìn. Yeah. Mo ń bọ̀, máa ka comment gbogbo yín o. Choose me and Tokunbo as bridesmaid. Ọlọ́run ò ní jẹ́. Kí ló dẹ̀ dé? Ẹ̀ mo ń bọ̀. Eta ni, eta ni ń bá. Eta ni, eta ni Rosemary Imei, eta ni yín. Kémi choose ẹ̀yin àti Tòkunbọ̀ fún chief bridesmaid. Ṣé fẹ́ bà ìgbéyàwó mi jẹ́ ni? Ṣé fẹ́ kí n divorce ni? Ṣé fẹ́ kí n divorce ni? Nígbà tí bá gbé Tòkunbọ̀ ẹlẹ́sẹ̀ òṣì méjì tó yẹ pé kò síbi tẹ́sẹ̀ ẹ̀ wọ̀ sílé ọlọ́ọ̀dàwòrò, ó kó ẹsẹ̀ burúkú lọ sí wedding ní ẹ̀mù ọkọlọmọ lamẹ́ríkà, wedding ẹ̀ túká. Kò sẹ́ni tó invite Ẹ́sàdọ̀gì fún wedding tí wedding wọn ò túká. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn olóríire mo pe o, mi ì pé olórí burúkú èèyàn bíi Ẹ́sàdọ̀gì o. Ìpẹ́ kan tó yẹ pé kí n ṣùṣẹ́ yàtọ̀ Ẹ́sàdọ̀gì, ẹ má wá wedding mi, mi ní fún yín ní invitation. Slish slish slishly strictly invitation only. Hello ìyá wa, ìyá ẹ wo gèlè tí wọ́n lọ fi tọ́ lọ fi ránṣẹ́, wọ́n ní kì í ṣe gèlè lọ mú wá o. Èmi ọmọ àwọn tó wà ní ìṣàjẹ of àwọn property yìí o, gèlè tán fi tán mú kọ́ lọ́ fi ránṣẹ́ sí ìyá àbèjì o. Bóyá kẹ̀pẹ́ kó sẹ́yìn nǹkan tó fi ránṣẹ́ sóhun o. Ṣó ti yé yín? Kẹ́ tètè ya pé wọ́n o. Mo ní party ní Germany, so gèlè tí wọ́n mú òun kọ́ ló fi ránṣẹ́. Ẹ̀hẹ́n, ṣé kí Ọlámídé best ọkọ ẹ, kí òkété best ìwọ náà? Mo báǹkì, mo báǹkì, mo báǹkì. Èmi ló ni mo pè yín. Ẹ dá mi lóhùn kí tó fún yín lésì o. Ẹ mélòó ni mo pè yín? Mo ní mo fẹ́ ṣe wedding. Ṣe àrùbá mo ṣe content wedding ni? Or do you think I'm doing my wedding for social media validation? Mo báǹkì. Ṣé ẹ rò bóyá èmi ń ṣe wedding because of social media validation? Àbí mò ń ṣe Content creator wedding, that people should come to my wedding, they should come and do content. I'm not doing content wedding for content creator. And I'm not doing my wedding based on social media validation that people should see me. I'm doing normal wedding. Mo ń ṣe proper wedding tó jẹ́ pé a lot of people are looking for that grace, but wọn ò rí grace yẹn. Èmi tí wọ́n wá rí is not by my power. I'm not doing my wedding for pepper dem. I don't have anybody that I want to pepper. It's only I will give you guys pepper soup. You will eat pepper soup. Mo bank. Mo bank. Mo bank. Gbogbo yín rí mo bank tó ń rìn mí gàgí o. Everybody is seeing Mobank. He is doing me gagi gagi. And you all are seeing him live and direct. Yamayegunda, come and carry your husband from here. Wedding me, Mohbad is outcasted, àbí outgated. Mohbad is not invited. Àmọ́ pé Bímbọ́, ẹ káàárọ̀. Ẹ̀yin fans mi, àtẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, àti ẹ̀yin normal woman being tẹ like mi, tí aṣọ wedding mi bá ti bọ́ta, màá jẹ́ kẹ́ mọ̀. Date, èmi kọ́ ni mo fẹ́ announce date. Yèyé Mẹ̀ṣọ́ ló máa announce date fún yín. Ṣe ti gbọ́? Tí Yèyé Mẹ̀ṣọ́ bá ti announce date, èmi náà máa wá ṣẹ̀ṣẹ̀ wá sọ. Ṣó ti yé yín? So you also stay tuned. And our wedding venue is, you know, I'm from Ogun State, Ishagamu precisely. Ogun State, Shagamu precisely. So kò ní dá ọmọ Yorùbá lèmi, Ṣàgámù la máa ti ṣe. Ṣàgámù la máa ti ṣe. Ó yẹ kí n ṣe lè kò ní, but kò make sense kí n ṣẹ̀ṣẹ̀ máa gbé àwọn family mi wá, because family ìyàwó la fẹ́ gbàlejò. So you guys are coming to Ṣàgámù. Trust me, we are giving you the best all ever. Kì í ṣe wedding. A lówó o. A ní owó o. I don't have, you all know I don't have money. But we try our best. You all know I don't have money. And I'm not doing my wedding on social media validation. God have already blessed me and my husband. We are blessed with happy family, even though we don't have money. We are blessed with love. My husband loves me. In fact, my husband loves me more than I do. I love my husband too, but he loved me more than I do. And it's a grace. You understand? No, not Ijebu-Igbo. I'm from Ijebu-Igbo, but my parents based in Shagamu. I was born and brought up in Shagamu. I'm a Shagamite. Tẹ́ bá rí introduction àti engagement mi, Ṣàgámù ni mo ti ṣe, kì í ṣe Ìjẹ̀bú-Igbó. Mi ò gbé ń Ìjẹ̀bú-Igbó, mi ò gbé ń bẹ̀rẹ̀ láyé mi. A kò máa lọ fún ilé ọdún ni. But tí bá ní holiday, ìgbà tí grandma mi ṣì wà láyé, mo máa lọ ń bá wọn ṣe holiday. Because grandma mi máa ń kẹ́ wa bàjẹ́, wọ́n máa ń kẹ́ wa rà. So you know, sometimes tí bóyá mumsy mi bá mi wí, grandma mi lè, torí grandma mi ní àwọn nǹkan ẹ̀sìn tí n bá ti sunkún bẹ́yẹn, wọ́n lè mọ̀ọ́mọ̀ pa adìẹ. Wọ́n á ní, "Ṣé o máa jẹ́ adìẹ? Ṣé o máa jẹ́ adìẹ?" Mọ̀ àwọn grandma yẹn, wọ́n ti kọ́ kẹ́ wa rà. So grandma mi lè pa odindi adìẹ kan fún mi, kó bá mi sè é, wọ́n máa gbé sí mi láwájú. Wọ́n máa kékeré ńgbà yẹn, máa jẹ adìẹ. So tá bá ti wà lọ́dọ̀ grandma, a máa ń rà. But tí bá wà lọ́dọ̀ mumsy mi, popsy, mumsy mi ò ṣe nǹkan tó lápọn bẹ́ẹ̀, but popsy mi, ah, popsy mi sán lórí o. Wọ́n á na ọmọ náà bíi kò ní exist mọ́ ni. So Ṣàgámù ò jìnnà sí Èkó. It's just one way. I think it's 30 minutes drive from Lagos to Ṣàgámù. So kò fà rárá. So hotel táwọn àlejò mi máa dé sí, we have beautiful, beautiful hotel, and we have, tó bá jẹ́ pé apartment la fẹ́, irú àwọn bridal Bridal maid mi ẹ̀ ń sìn. I'll be getting apartment for them, like beautiful apartment for them. They will be there. We are not doing our wedding on social media validation. Even though it's ₦1 we have, we are doing it like that. Bẹ́ẹ̀ bá ṣe rí mi lẹ ṣe máa gbà mí. Oh, lówó. Oh, the publicize secret. No, I'm not doing secret wedding. Why should I do secret wedding? Mi ò lówó náà mo yẹ sọ fún yín sí. Torí ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn mí lọ́wọ́. Àbí ẹ̀yin tẹ́ bá Davido ó ṣàrí ìrànlọ́wọ́ gbà fáwọn tó fún gbà wedding. Bí Davido ṣe lówó yẹn, àwọn èèyàn ṣàṣì support ẹ̀. So I'll be giving the date. The date. You make sure we bring out the date by tomorrow. I think the date will be out. So everybody should prepare. If you want to buy your ticket, buy your ticket. If you want to fix your holiday, tó lẹ́yìn tẹ́ wà ní diaspora, tẹ́ mọ̀ pé holiday yín, ẹ máa tètè ti sọ sílẹ̀ so that you can put your holiday out. Come and rejoice with Adezi family. Come and rejoice with. I'm coming from Abuja. I trust you, Basira Azan. I trust you all. Aṣọ tá máa mú, gèlè tá máa mú. Ọwọ́ yèyé mẹ́ṣọ́ mo ti fẹ́ raṣọ. Àwọn ló máa gbàṣọ lẹ̀ fún wa. And strictly invitation only. Ṣó ti yín? All of you that want to come, don't worry, you get your invitation. Ẹ má dá sí lóhùn o. Grandma ní náà first daughter ló fẹ́ ṣe wedding. I don't understand. Yorùbá tẹ́kọ̀ọ́ yẹn yé mi. Èmi mo fẹ́ ṣe wedding o. Èmi mi ò tí ì ṣe legalized wedding. I want to do it. I want to do it so that I can be legalized, so that if you see me, you say Mrs. Mrs. Ade. Ẹni lè sọ pé Zainab Mustapha, Zainab Mustapha. Then you refer me to Mrs. Ade because I'm stealing his name legally. And I will still do Germany own too, má ṣe ti Germany náà. But ìyẹn kàn lè máa wà pọ̀, ìyẹn kàn lè jẹ́ get together ti Germany. Thank you, Jare Precious Good. God bless you. Thank you for congratulating me. Come with a lot of alubosa. Mo báǹkì, kí lè máa fi support mi fún wedding mi? Kí lè máa fi support mi? May God bless your union and children in Jesus' name. Amen. Thank you, Jare Rosemary Ine. We are European citizens. Oh, we get money. Má bínú sí baby. We are millionaire in you. Okay. Since ó yẹ pé millionaire ní ìròní yín, ẹ máa kó millionaire yín bọ̀. Will you invite your neighbor in Germany? Of course. People will follow me from Germany too. Wedding yẹn ò lè dùn tó ti mọ̀mọ́ pẹ̀lú Alhaji Guru ní Kano in 1945. Èmi ò tiẹ̀ bẹ́ẹ̀ nìkankan ṣe competition wedding. No competition, no competition, no competition. Ta ló fẹ́ ra màálù fún mi? Ẹ ṣé mo báǹkì máa ra màálù? Ẹ máa ra màálù méjì fún mi. Ta ló máa ra màálù fún mi? Mo máa nídìí màálù at least ó kéré jù, ẹ jẹ́ ká pa màálù mẹ́ta. A dẹ̀ máa pa màálù mẹ́ta ti dà, torí a máa ṣe souvenir gan. A dẹ̀ máa pa ògúfe fún àsun, live and direct àsun. A máa pa yẹn náà. So màálù mẹ́ta. So èèyàn kọ́kọ́ máa ra màálù kọ̀ọ̀kan fún mi. Màálù tó súnké ni o, mi ìfẹ́ màálù tó ní kọ aṣọ́kọ̀. Ṣé wọn pé mi ìbéèrè nǹkan lọ́wọ́ yín rí? Your neighbor òbò jápọ̀ mọ́ fùrọ̀. Ìṣó Olùdarí yìí, be very careful. Mi tẹ̀lé bí a neighbor mi tàjọ ń gbé mi báyìí, pé àwọn tàjọ ń gbé mi báyìí ló ń sọ. Irú àwọn èèyàn wo mo kó? Ṣé àwọn tí mo fẹ́ invite fún wedding lélẹ̀? Ṣé irú ẹ̀yin ni mo fẹ́ invite fún wedding? Tó máa ní kẹ́ give speech sí tẹ́ máa ṣé òbò jápọ̀.